Kamil Kóyèjọ Ọlọ́ṣọ́ ni orúkọ mi. Èmi ní Wakilul Muslimin fún Ọ̀yọ́ State, Chief of Staff of Muslim Ummah of Ọ̀yọ́ State. Gbígbé òṣèlú wọ̀ táwọn bọ́tà Islam lápè wọ́n ní o, bọ́tà ìdàgbàsókè ní o la máa pè wọ́n ní ètí wọn bá jẹ́ ń bẹ̀, Ọlọ́run kò forí jì wọ́n. Ẹni tó ṣoore tó tó bá yẹn kó wá di awuyewuye tí ó wá fi máa wò pé irú kí a ní èèyàn wa máa ṣoore kó dáràn bì. Àkọ́kọ́ náà, ìjókòó wa lónìí tí bàbá ìmáàmù sọ wípé gbogbo wa ká ṣe nílé ààrẹ, ẹ̀ńtà panupọ̀ sí ni wípé oore tó ṣe, Ọlọ́run ọba yóò bá wa san gómìnà lẹ́san, yóò bá wa san lẹ́san dáa ju bí n tó ṣe fún wa bó ṣe dùn mọ́ wa nú tó, tí ó ṣe fóun náà lẹ́san yóò dùn mọ́ nú jù bẹ́ẹ̀ lọ. Pàápàá jùlọ, mo fẹ́ rẹ̀, Ọlọ́run ọba yóò bá wa fi lé lọ́wọ́. Tí gbogbo Muslim community Ọ̀yọ́ State lábẹ́ àkóso bàbá ìmáàmù ni o, àti gbódà gbogbo mùsùlùmí ilẹ̀ Yorùbá lábẹ́ ààrẹ mùsùlùmí, gbogbo ẹ̀ láti Ọlọ́run ti fún ayanjú. Ọlọ́run ọba yóò bá ṣàánú gómìnà délẹ̀. Gbogbo awuyewuye àwọn tí wọ́n fẹ́ dá wàhálà lẹ̀, tí wọ́n kí ọ̀rọ̀ òṣèlú fẹ́ máa bọ ọ̀rọ̀ purely religious matter, tí a bá yọ ti òṣèlú kúrò ńbẹ̀, Ṣèyí Mákindé kì í ṣe ọ̀tá Islam, kì í ṣe ọ̀tá Christian. Kódà àwọn ìṣẹ̀ṣe gan wọn lè pè lọ́tà ara wọn. So then ẹnìkan máa ṣe bó ti ń ṣe é bọ̀ látìgbà tó ti ń ṣe, kódà kó tó di pé ó fẹ́ jẹ́ gómìnà fún Islam, káwá ní ọ̀tá Islam. Nítorí bá kú tá a rò pé ó yẹ kó ṣe, tí ò bá ti ṣe, á lọ sọ fún nínà ó. Professor Kamil Kóyèjọ Ọlọ́ṣọ̀, Wakilul Muslimin of Yorùbá Land, ojú bàbá ìmáàmù ilẹ̀ Ìbàdàn.